Òṣùpá, ká tó dà lákọlà, ó ti ní ń tójú ti rí. Ká tó dà lákọlà, ó ti ní ń tójú ti rí. Akọrin ọ̀fẹ́ rí, àròdì ọ̀fẹ́ rí, àṣàwọ̀ ọ̀fẹ́ rí, ṣebígbà tó lé koko ló ṣe wá bí pa ònílà. Ká tó dà lákọlà, ó ti ní ń tójú ti rí. Ṣẹwárẹ́ mi ò ní rò yẹn, mi ò ní ro pé àtòjè mi ó jọmọ lẹ́yìn mi kó tó rí ṣe tó mi láyé tó rárá wájú la kọfí ṣàwòṣe, àwọn tó ń bọ̀ tó ń wò tàwa gàn ṣe. Bàbá lókè, dákun bá mi ṣàánú wọn. The Return of Golden Sun. The Return of Golden Sun. Ẹ pàdé wa ní Green Life Event Center. Ẹ èmi àti Tọ́pẹ́ Nautica tí gbogbo yín mọ̀ sí Golden Sun ní 23rd of November, 23rd of November. Ankara 4 yard 5K, 6 yard 7,500. Ẹ má gbàgbé o.
Torí pé ojú tó ti mọ ni ni kò má sọ pé òun ò mọ ni mọ́. Ojú tó ti mọ ni ni kò má máa wulẹ̀ ẹ̀ṣà kára o. Ẹ̀gbọ́n mi àtijọ́, ọ̀gá mi àtàtà.
Wọ́n sọ pé mọ̀ mi.
Òun lẹ ti gbọ́ lẹ́nu ọba orin ẹ̀ bóyá ń dúkọ̀.
23rd of November, Green Life Event Center.
23rd of November, Green Life Event Center.
Event Center.
Ìpàdé wa bẹ̀ lọ́rẹ̀gùn.
The Return of the Golden Sun.
Lọ́rẹ̀gùn, The Return of Golden Sun. Bóyá náà ó dé padà. Stop play.